الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، نعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الأفاضل، السلام عليكم ورحمة الله وبركاته. Gbogbo ìran ọpẹ́ látòkè délẹ̀ tí ọba wa Allah náà ni ó máa ṣe, ọba tó ń dá wa wá sáyé, tó ṣe gbogbo ní pípé fún wa, ó pé ẹ̀sìn wa, ó sì pinnu ìdẹ̀ra lé wa lórí. À ń lo ayé yìí pẹ̀lú oníran níran ìdẹ̀ra. Àwa tì ní rí àwọn ìdẹ̀ra tó ṣe ká nípa àwọn tàná òrì. Bẹ́ẹ̀ náà ni ìdẹ̀ra Ọlọ́run ò tí ì dúró. Àwọn tí ń bọ̀ lọ́la, wọ́n tún ní wọ́n tó padà rí oore ọ̀fẹ́ kan tó ṣe ká ní pé àwa tẹ̀lé náà á padà rí. Èyí ni ń túmọ̀ wípé ojoojúmọ́ ojoojúmọ́ náà Ọlọ́run fi ń fi wá fi dára tó dáa, nílé wa kún níbi àlàáfíà, nílé wa kún níbi ìdẹ̀ra, nílé wa kún nípa nǹkan ìgbàlódé dáadáa, ká lè máa wà dáadáa, ká sì fi lè mójútó ohun tí ń jẹ́ oore tí Ọlọ́run fún wa pé ká wá mójútó láyé. Òun náà ni ohun tá a mọ̀ ní al-Islam. Abẹ́ Ọlọ́run ọba gbogbo ìka yìí tí a lè máa wọra wa, kọ́lọ́run mọ́sà ṣe wá lẹ́ni tí ó mú Islam òdodo tí ó mú padà lọ sọ́dọ̀ Ọlọ́run. Àti ayé àti àwa, kọ́lọ́run kó ṣe wá lẹ́ni tí ó ní àtúbọ̀tán rí. Àwa tọrọ ìkẹ́ àti gẹ̀fà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn aládùú tí ànábì ti bẹ̀rẹ̀ lé àwọn aya, àwọn ọmọ àtàwọn sàhábà, fìdí gbogbo àwọn tí wọ́n pa wọ́n fi lé wọn tọ́lọ́hún mú nǹkan wọn lọ́mọ sábà wá san wọ́n lẹ́san olóore, kò fi ohun tí ń jẹ́ orí àlùjánnà onídẹ̀ra, kọ́lọ́hún mọ́sà ṣe bẹ́ẹ̀ fún wọn. Àwa náà tí a wá ń tọrọ fún wọn, àti àwa àtàwọn òbí wa àti gbogbo àwọn tí àwa náà tá a jọ ń lògbà, tá a jọ ń lò ẹ̀sìn yìí, tá a jọ ń ṣẹ̀sìn yìí, kọ́lọ́hún mọ́sà ṣe ohun tí ń jẹ́ àtúbọ̀tán rí, kọ́lọ́hún mọ́sà ṣe fún àwa náà. Ọgbà àwọn tó wọ́n ń ṣe sábàbí tẹ́ fi ń rí wa, tí ẹ fi ń sí TV Sunna TV tẹ́ ẹ fi ń rí wa ń bẹ́ẹ̀ ni náwọn tí wọ́n gbé ọlá wọn kalẹ̀ wípé àfi kí Sunna Nabi kó máa lọ sókè ń bẹ́ẹ̀. Ọlọ́run ọba o, ọba tó ń ní ẹ̀san lọ́dọ̀, Ọlọ́run mọ́sà bá wa san wọ́n lẹ́san rẹ̀. Àwọn ájìn wa tàmà ní Abdulrazak ni ájìn wa Musa ni àti gbogbo àwọn ọmọ ìyá wọn láì dáyà kan sí èyí tí wọ́n ń ṣe èyí báyìí, wàláhì Iṣẹ́ Ọlọ́run ọba tó ṣe ká ní pé ó ń dé gbogbo ayé ni, kò sínú ilé, kò sínú ọ̀dẹ̀dẹ̀ tó ṣe ká ní pé wọn àmọ́ gbọ́ qala Allahu wa qala Rasul, wọn àmọ́ gbọ́ pé báyìí lọ́lọ́run sọ, báyìí lànàbí sọ. Gbogbo èyí náà kọ́lọ́run mọ́sá yẹ kí kó fi lékún kàrámà yín níwájú Ọlọ́run, kó sì jẹ́ àlékún níbi ọlá tí Ọlọ́run fún yín. Lẹ́yìn mọ́ gbàgbé àwọn tí wọ́n ń darí wa, àwọn Sheikh wa Fadilatu Doctor Abdulrahim Shitu Thani, tí Ọlọ́run ní kí wọ́n máa yanjú ètò náà lẹ́ẹ̀kọ̀kan tá a fi ń gbọ́ gbogbo àwọn nǹkan tó ṣe ká ní pé àwa mùsùlùmí nídìí tí Islam wa tí ó dá sí. Kọ́lọ́run mọ́sà bá wa san wọ́n lẹ́san rẹ̀ àti gbogbo àwọn ọmọ ìyá wa tí ń ṣiṣẹ́ láì tí àwa yìí báyìí náà, kọ́lọ́run kò fi ohun tí ń jẹ́ àlùbáríkà, kọ́lọ́run mọ́sà fi sínú iṣẹ́ ìsìn wọn. Ẹ̀yin náà tẹ́ ń wò wá lé lọ́mọ yẹ àlùbáríkà kó nu ṣe tì yín náà o. Gbogbo ìtẹ́ bá gbọ́ lẹ́nu wa, kọ́lọ́run jẹ́ wúlò fún wa àti ẹ̀yin àtàwa náà, kó má jẹ́ ìbàlẹ́jẹ́ ọkú fún wa níwájú Ọlọ́run. Èyí tá a fẹ́ gbé yẹ̀wò táàjọ tún yẹ̀ wò lénìí nínú àwọn àká tó ṣe ká ní pé ẹlòmíì fi ń sọnù lọ́nìí. Wọ́n wà ní àwọn nǹkan tí ń kó wàhálà bánú ilé mi, kódà ó tẹ̀ ti banú ilé mi jẹ́. Wọ́n sì ń sáré lénìí láti lè tún ṣe ní, ṣùgbọ́n wọn ò tí ì rí tún ṣe. Òun náà ni ar-ru'ya adabuha wa dawabituha. Ohun tó ti jẹ mọ́ àlá, àwọn ẹ̀kọ́ wo ni Ìsìláàmù gbé wá fún ẹni tó lálàá, àtàwọn ohun kí ni Ìsìláàmù tó kalẹ̀ pé àlá tí lágbájá ńlá yìí o, báyìí ló yẹ kí a ṣe pọ̀lú àlá tí ó ńlá. Torí àwọn Yorùbá, kàbáwá Yorùbá ń bẹnu wa tí máa ń fún àlá ní àwọn ìtumọ̀ tó yẹ ká fún. Ẹlòmíín bá fẹ́ ṣe dáadáa, tó bá fẹ́ pọ̀ àwọn èèyàn sákèsí kán bá sọnù lónìí àlágọ̀, bóyá ẹni tí ń sọ bẹ́ẹ̀ fún, bóyá ó fẹ́ ti bí ohun tí ó rí yìí báyìí fi lọ́ọ́ ba gbogbo ohun tí ń jẹ́ ìgbésí ayé fi lọ́ọ́ bà á jẹ́ ni. Ẹlòmíín ò sì máa ní àyà àlá ọ̀gọ́ ó ní nǹkan kan tó wà ń bẹ́ẹ̀. Allahu Akbar. Èyíkéyìí tá a bá múnú méjèèjì, ẹ jẹ́ á padà sọ́dọ̀ Ọlọ́run, ká sì padà sọ́dọ̀ Ànábì sallallahu alayhi wa sallam. Ẹ̀kọ́ wo ni Ìsìláàmù gbé kalẹ̀ fún wa? Wọ́n máa yọ lẹ́nu wa àwọn tá a jẹ́ Yorùbá, á ní ọmọ yìí ò nẹ́kọ̀ọ́, ìyàwó yìí ò nẹ́kọ̀ọ́, ọkọ lágbájá ò nẹ́kọ̀ọ́, kò tẹ́ ẹ̀ máa gbà ní nǹkan kan, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn gbólóhùn tá a máa ń pè ní pé kò nẹ́kọ̀ọ́. Àmọ́ náà àwọn ẹ̀kọ́ tó yẹ káwa náà ní látàgbé ajẹ́ mùsùlùmí, àwa náà nẹ́kọ̀ọ́ Ìsìláàmù, ànẹ́kọ̀ọ́ ẹ̀sìn, ẹ̀kọ́ ẹ̀sìn àlò. Tá a bá ń lo ẹ̀kọ́ ẹ̀sìn, tá a bá gbà fún ẹ̀kọ́ Ìsìláàmù tó gbé wá fún wa, wàláhì, á lò ayé yìí dáadáa, á sì tán ìtàn dáadáa, wàláhì, tó bá dàlẹ̀ kìyàmà pẹ̀lú àánú Ọlọ́run, àánú Ọlọ́run, àánú Ọlọ́run, ìtànsírí náà ní ọ̀wọ́ tó jẹun àjọ Ọlọ́run. Tá a bá lè gbẹ̀kọ́ Ìsìláàmù, tá a bá lò nínú ìgbésí ayé wa, ẹ̀yin mùsùlùmí. Arru'ya, ohun tí ń jẹ́ àlá tàbí al-hulm, èyíkéyìí tó bá ti jẹ́ nínú méjèèjì, òun náà ni ohun tó ṣe ká ní pé ẹni tó sùn ó ń rí inú àwọn nǹkan nígbà tí ń bẹ lójú oorun. Ṣùgbọ́n ar-ru'ya, àwọn olùmọ̀ sábà máa ń lò wípé ohun tí yàn bá rí tó bá jẹ́ nǹkan oore kàbí nǹkan tí yàn fẹ́ kàbí nǹkan dáadáa. Àwọn olùmọ̀ míì sábà máa ń lo al-hulm síbi ohun tí èèyàn bá rí lójú ọ̀ràn tó bá ṣe ká ní pé ó jẹ́ nǹkan tí yàn kórìíra, tí yàn ò fẹ́, tí ń dẹ́rù bani, tí ń bẹ̀rù, tí ń kó ojó àti ọ̀wárìrì sínú ọkàn fún yàn. Èyíkéyìí tó lè jẹ́nu méjèèjì, ohun tá a rí nígbà tá à ń sùn nínú àlá wa, nǹkan oore ni tàbí nǹkan aburú ni, Ìsìláàmù dá sí fún wa. Kí ló kàn nígbà tá a bá ti lálàá? Àná yẹ káwa mùsùlùmí ká nẹ́kọ̀ọ́ ẹ̀sìn wa. Ẹ̀sìn wa ní ká fi tó gbèsè ayé wa, ká má fọgbọ́n fi tó o, ká má fòye wa, ká má fi tó o, ká má fi ohun tó ṣe ká ní pé à ń gbọ́ lẹ́nu àwọn èèyàn fi tó ohun tí Ọlọ́run gbé wá fún wa tá a rí ní Qur'an Àti ohun tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam gbé wá fún wa, òun ni ká fi tó gbèsè ayé wa. Èyíkéyìí tó lè jẹ́ inú àlá tó àwọn olùmọ̀ látara hadith Ànábì sallallahu alayhi wa sallam, wọ́n pín àwọn àlá, wọ́n pín sí ọ̀nà mẹ́ta. Àlá àkọ́kọ́ òun náà ni ru'ya saliha, àlá dùnú, àlá ayọ̀, àlá dáadáa, àlá òdodo tí Ọlọ́run máa ní kẹ́ni ire, káwọn ẹni ìbùkún, káwọn ẹni tó ṣe dání pé Ọlọ́run nífẹ̀ẹ́ sí wọn kí wọ́n máa rí nígbà tí wọ́n bá sùn. Tó ń gbà Nabi sallallahu alayhi wa sallam ó ní ar-ru'ya sadiqa, àlá òdodo, minallah subhanahu wa ta'ala, àtọ̀dọ̀ Ọlọ́run ní mọ́ńkò. Ṣètọ́nà kò lè sọ̀sọ̀ kí sọ̀ sí ẹ létí, kò sì lè fi òkú kí nǹkan kò lè fi rẹ̀ ẹ́ nígbà tó o bá sùn. Wal hulmu mina shaitan. Ànábì fi yé wa pé àlákàlà kí a máa rí nǹkan bú, kí a máa gbọ́ fẹ́ pa àwọn lójú wọn, fẹ́ sáwọn ládàá, wọ́n fẹ́ bà tòun jẹ́, wọ́n fẹ́ sàsóhun, wọ́n ń gbé òun lọ́bì kan, wọ́n lọ sọ òun síbì kan ní nǹkan bú. Ọlọ́run lè jẹ́ ó ṣẹlẹ̀ sí mi, kò lè ṣẹlẹ̀ sẹ́yìn náà o. Bàbá táwọn ò wá lé, Ọlọ́run lè jẹ́ ká lálàá bú. Àláyọ̀ náà ní bọ́lọ́run bá fẹ́ fi nǹkan fi hàn wá, àláàrin náà làwa náà láwò. Àwọn ẹni aṣíwájú wa wọn náà wà nábì Ọlọ́run wọn lálàárè. Tábà lọ sọ́dọ̀ ànábì wa Ibrahim alayhi salam, nígbà tí ń sọ fún ọmọ rẹ̀ pé qala ya bunayya inni ara fil manami anni adhbahuk. Nígbà tí Ibrahim ń sọ fún ọmọ rẹ̀ Ismail yìí pé wọ́n ọmọ mi, ọmọ àdùnnú, ọmọ ayọ̀, mo máa rí inú àlá tí mo lá, anni adhbahuk, pé mò ń dúwọ́ ọmọ mi Ismail. Orí Ọlọ́run fi kíní fi hàn án wípé òun dú ọmọ rẹ̀, àlá ló sì fi láǹgbà náà. Àlá táwọn ànábì Ọlọ́run bá sì lá, sidqun wa haqqun wa tashri' ní ó máa jẹ́ òdodo, ìmọ́lẹ̀ lórí ìmọ́lẹ̀ ló sì máa jẹ́ òfin ẹ̀sìn fún wa. Lọ́mọ rẹ̀ fi wá ń padà sọ la ilaha illallah nígbà tó mọ̀ pé tí bàbá tòun rí báyìí, bàbá tòun kọjá ẹni tí ṣètọ́nù fi ń ṣeré lójú òun. Wọ́n ní ya abati fa'al ma tu'mar. Wọ́n bàbá mi, wọ́n sì yẹ méjì ohun tí wọ́n bẹ̀ náà ni kò jẹ́ òjẹ́sẹ́ wọn Ọlọ́run fi hàn lójú wọn yìí tó jẹ́ àlá òdodo yìí, ó jẹ́ lára mi. Jẹ́ Anabi Ibrahim ó lálàá. Bákan náà Anabi Yusuf òun náà lálàá níbi tí gbé ń sọ fún bàbá rẹ̀ wípé ya abati inni ra'aytu ahada ashara kawkaba. Ó ní bàbá mi, mo mà rí ohun tí ń jẹ́ àtùpà, mo rí ìràwọ̀ 11, wash-shamsa wal-qamara. Bákan náà mo sì rí ohun tí ń jẹ́ òòrùn, mo sì padà rí ohun tí ń jẹ́ òṣùpá. Ra'aytuhum li sajidin. Mo rí gbogbo àwọn kinní yìí báyìí, àwọn òṣùpá ni, òòrùn ni, àti àwọn ìràwọ̀ yìí, mo rí gbogbo wọn tí wọ́n ń ṣe kíni, tí wọ́n ń forí balẹ̀ fẹ́mi ta ni, fẹ́mi Yusuf, ní ohun tó ní ìtumọ̀. Anábì Yusuf òun náà ní àlá, àlá tó sì rí àlá dáadáa ni. Kátó wá ní nítorí àkíkò káwá ní ká lọ sọ́dọ̀ ní Muhammad sallallahu alayhi wa sallam. Awwalu ma budi'a bihi Rasulullah sallallahu alayhi wa sallam min al-wahyi. Ìwọ̀n àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ fi hàn nábì ìpínpà afẹ́ gbé dìde, ó wá látara kíni, ar-ru'ya sadiqa. Ànábì rí àlá, lálàá tó dáa pé ee àkíkò dé tá a fẹ́ gbèsè Ọlọ́run tá a fẹ́ gbé dání. Pé àwọn àyà ajẹ́ yìí ẹlọ́kọ̀ ọjọ́ kan pé anabi sallallahu alayhi wa sallam ọláàlá náà wọ́n àyà náà ni pé laqad sadaqallahu rasulahu ru'ya bil haqq. Pàápàá jùlọ Ọlọ́run ọba wa Allah ó fi hàn anabi rẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam ní òdodo, ó fi ohun tí ń jẹ́ àláre, aláàdùnnú, aláyọ̀, ó fi hàn òjíṣẹ́ rẹ̀ tí ń jẹ́ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Jẹ́ ẹ̀rí wáyé táàbí ń pé aláwo ó wà nínú ẹ̀sìn wa.
Àlá dáadáa la sọ ń pa rẹ̀. Àlá kejì yìí ta ní al-hulmu, òun asábà wá min ṣaitan, látọ̀dọ̀ ṣaitan. Ṣaitánù ní ń dà wọn yẹn láàmú, ní ò jẹ́ wọ́n gbádùn lójú oorun. Nígbà táwọn náà wọn fẹ́ kọ́gbẹ́ Islam, àníyàn gbọ́dọ̀ nẹ́kọ̀ọ́ Islam. Báwo ló ṣe sùn tí ṣètọ́nù ò lè sún mẹ́? Kí ló yẹ kó o fi sùn? Mùsùlùmí mi ò lè ṣàlàlá kó tó sùn. Wọ́n ní kó o sùn lórí ìhà ọ̀tún, oní ò lè sùn bẹ́ẹ̀. Náwọn àdìkárì ní pẹ́pẹ́ fún tó yẹ kó o ṣe gbé ara rẹ sọ́wọ́ Ọlọ́run ọba kí ṣètọ́nù máa fi nǹkan tí ò dá fi rìn lójú ran. Àní èyí ni àlè ẹlẹ́yìn bá fẹ́ sùn lónìí, àwọn ọmọ ilé sùn, ẹ̀yin ìyá, ẹ jẹ́ káwọn ọmọ yín, ẹ jẹ́ kí wọ́n sùn, kí wọ́n jíire o. Mùsùlùmí náà ní sọ bẹ́ẹ̀, àfi kọ́lọ́hún kó dá wa padà sí inú ẹ̀sìn wa. Anabi sallallahu alayhi wa sallam ó ní fa idha halama ahadukumul hulm, bí ọ̀kan ní yín bá lálàá abú yakrahu, nínú àlá tó ṣe ká ní kókó ìra, falyabsuq an yasari. Anabi ní àlá tó láyé o, ó ní àwọn ẹsẹ̀ tí ó ṣe sálàyé pé anabi lé wa fi yé wa ní hadith yìí pé ìyẹn alálàá ní àlá tó ṣe ká ní pé níyàn lídùn ló wàá kó wàhálà sínú ọkàn yẹn látara ohun tí ṣètọ́nù ní ìyẹn rí. Ǹjẹ́ ẹ̀sìn wa fi rinlẹ̀ wípé àlá tí ò da ìyẹn lè la, àlá tí ń banú jẹ́, àlá tí yẹn rí ìwúkìrì látara wípé èèyàn sùn, ìyẹn lè rí gẹ́gẹ́ bí tí ìyẹn lè rí àlá dáadáa. Ẹlẹ́kẹ̀ẹ́ta náà àwọn àlá, ru'ya mimma yuhaddithu al-mar'u nafsahu, ay tahdithu an-nafs. Ohun tó mi ìdí ènìyàn ó máa sọ sí ara ẹ̀ lọ́kàn. Ṣètọ́nù tẹ̀ tí wà bẹ́ẹ̀, kì í ṣe pé Ọlọ́run ló fi hàn án, ṣètọ́nù kọ́ ní ń dà á láàmú, òun náà gangan náà ní í ṣe kí ni ní sọ nǹkan fún ara rẹ̀, ní rí nǹkan fún ara rẹ̀. Ó lè ṣe ká ní pé kó tó di pé bọ́ọ̀dà wa kàbí sísítà wa sùn, ó ti ń sọ nípa nǹkan kan, ẹ̀yìn nǹkan kan rí nǹkan kan ní ó sùn sí, nǹkan kan ní rán nígbà tí ń bẹ lóyè tí ò tí ì sùn. Fàyàrá òfin màdàmí, nígbà tó bá wá sùn, ohun tí ń rán kó tó sùn yẹn, òun náà ni ó mọ̀ wá tó mọ̀ wá padà wá sí ní ojú ra. Ǹjẹ́ òun ni ìpín kẹta? Ayọ́mọ̀ọ́yá, bí a bá wà láyé nínú àwọn ìpín mẹ́tẹ̀ẹ̀ta tá a sọ yìí, ọ̀kan lè máa ṣèyàn, ìyẹn ò lè wà kó má nígbà kan tó sọ pé tó títòun fi kúrò láyé, òun sì lálàá nípa kankan. Ìgbà àlá yìí nínú ohun wa tá a máa sùn, ó súnmọ́ kí ká lálàá. Lórí báyìí náà ní Ìsìláàmù wa tó fún wa ní ẹ̀kọ́ tá a fi lu ayé dáadáa. Ó ń bẹ lójúfò ní Ìsìláàmù kọ́ ẹlẹ́kọ̀ọ́ tó o bá tó sùn gangan lákìkọ̀ tó o fẹ́ sùn. Ìsìláàmù tún ní á mùsùlùmí sùn dànù lásán. Mùsùlùmí kì í bá rí bẹ́ẹ̀ fi sùn, ó ní láti lè ní àwọn nǹkan kan lẹ́kọ̀ọ́ tó yẹ kó o mójútó nígbà tí o fẹ́ sùn, kó fi lè wá ní àwọn tó ní ìfàyàbalẹ̀, ìdùnnú, ayọ̀, ìsinmi níbi kíni, níbi ohun tó sùn. Kó má di bí ohun tó sùn kó tó wá jí sáyé, kó tó wá jí sínú wàhálà. Àlàáfíà ní ojú oorun, ìdùnnú la máa ń gbà bá sùn. Èèyàn gbọ́dọ̀ tó wá di bí pé ohun tí yàn sùn òun ló wá fa wàhálà fún yàn nígbà tí yàn tó wá padà wá jí. Islam fi kọ́ àwa mùsùlùmí náà ẹ̀kọ́. Ó náà ẹ̀kọ́ yìí tó yẹ ká mọ̀ tí Sunnah TV ń gbé wá fáwa mùsùlùmí, àwa tí a bá rí àlá àbí alálàá kan. Àkọ́kọ́, an ya'lama annaha minallahi fayahmadahu alayha. Tá a bá láàlá tá a sì ń gbé àlá yìí, àlá àdùnnú ni, ká dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tó fẹ́ lò wá, tó fẹ́ fi nǹkan fi hàn wá, tó sì wá ń yàn àwa náà láyò ń pé àwa náà ni òun fẹ́ fi hàn, àwa náà ni ká rí nǹkan, àwa náà ni ká jẹ́ dùnú ara wa, kó má jẹ́ pé a fẹ́ gbà ìdùnnú yìí látara ẹlòmíì. Ọlọ́run lè ṣe bẹ́ẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní idha ra'a ahadukum ru'ya, bí àkànnú yín tó bá lálàá, àlá tó wá láyìí yuhibbuha, ó jẹ́ àlá tó nífẹ̀ẹ́ sí, ó jẹ́ àlá tí ń dùn ún, ó jẹ́ àlá tó ṣe ká ní pé Kódà inú tiẹ̀ náà á ó kwáyọ̀ wọlé, ara ẹ̀ já fáwọ́fáwọ́ látara ohun tó rí lójú wọn. Ànábì ní fa innama hiya minallah, àlá dáadáa lè yíò àtọ̀dọ̀ Ọlọ́run ló wá o. Ànábì ní kí ni ó tọ̀ wọ́n ṣe? Ànábì ní ẹ̀kọ́. Ànábì ní falyahmadillaha, kó tọ̀ wọ́n kó dúpẹ́ fún Ọlọ́run ọba, kó ṣe Alhamdulillah lórí ohun tọ́lọ́run fi hàn. Wal yuhaddith biha, ó sì ṣe káwọn èèyàn ń gbọ́. Bí a bá rí oore, èèyàn ń gbọ́ oore. Ọba tó foore fi hàn ẹ́ nì. Ànábì ní owó oore bẹ́ẹ̀ nítorí aláàdùn, nítorí ìyẹn lè bẹ́ẹ̀ rí, ìyẹn sì lè bẹ́ẹ̀ gbọ́. Ànábì sọ bẹ́ẹ̀ fáwọn mùsùlùmí. Nínú àwọn ẹ̀kọ́ tí Ànábì kọ́ wa kan nìyẹn. Bákan náà, an yafraha wa yastabshir biha, kó jẹ́ nǹkan tí ó máa dunnú, ó sì máa yáyọ̀. Wala yaqussuha illa ala man yuhib. Ohun tó sì wá rí ní nǹkan dáadáa yìí, kó sọ́ni sọ fún o, kọ́mọ lọ sọ fún àwọn tí wọ́n yìí gbọ́ oore. Ẹlẹ́mìí wà kì í gbọ́ oore, tó bá gbọ́ oore báyìí ìbànújẹ́ máa ń bá ní. Tó bá gbọ́ oore báyìí ọkàn yìí kì í dunnú, kì í bá láyọ̀ yọ̀. Táláyọ̀ aláyọ̀ ọba ti lè sọ nǹkan kan fún báyìí bí ń pé káyọ̀ yìí kó dìbànújẹ́ ni. Bó o bá lálàá dùnú, bó o bá lálàá re, wọ́n jẹ́ kó yẹn bẹ́ẹ̀ gbọ́ o. Alábìíní má fún gbọ́ o, bó o bá rí mọ́jọ́ ó rí o, kó o lè rí ohun tí àláyé mú wá, orin náà kó lè tẹ̀ ẹ́ lọ́wọ́. Wala yatlubu ta'wilaha illa min dhi ra'y. Tí nǹkan kan ò bá fẹ́ wọn wáyé dáadáa ní nǹkan tó rí ní nǹkan dáadáa yìí, kó má wá ìtumọ̀ rẹ̀ lọ sọ́dọ̀ ẹni tí ò dá o. Ẹni tó jẹ́ ẹni òye ẹlẹ́sìn, ẹni tó mọ Ọlọ́run, tó ń sá fún Ọlọ́run, tọ́lọ́run fi àwọn nǹkan fi yé dáadáa, tó ní ìtọ́sọ́nà dáadáa, ẹni ire, òun náà láfi nǹkan rẹ̀ fi lọ. Tíyàn gbẹ̀kọ́ lọ́dọ̀ tọ̀hún tó ń gbà Nàbì sallallahu alayhi wa sallam, wọ́n ní fala yuhaddith bihi illa man yuhib. Pé owó orin tó o bá rí òun tó jẹ́ àlá dáadáa yìí, má sọ fún yẹn kan àyàfi ẹni tó o bá ṣe ká ní pé o jẹ́ ẹni rẹ̀, ẹ̀yìn olólùfẹ́ rẹ̀, labiban lak, ìgbẹ́ ẹni tó o nífẹ̀ẹ́ sí, tẹjọ́ ń wọlé tó yẹn gbà kò rí kò sún ẹni olórí ẹni owó ẹni bẹ́ẹ̀. Islam ní kò jẹ́ kó gbọ́, kò jẹ́ kó rí ohun tó rí. Bákan náà, nígbà tó bá ṣe ká ní pé kinní tó wá rí yìí, ó wá nídìí àfọ́síwẹ́wẹ́ díẹ̀díẹ̀ kan tí kò fẹ́ máa yé ẹ tó, àyùfàṣírọ̀ha àlà ahsanil wajh, tó o bá fẹ́ fọfọ sí ojú ọ̀nà yìí tí ẹ̀ sí bí ojú ọ̀nà tó yẹ kó o gbé sí, yẹ pé má gbé àlá yẹn kọjá ibi tó yẹ kó o gbé sí, wá ìtumọ̀ tó dáa tó wọlé òun bẹ́ẹ̀ náà ni kò fún ìtumọ̀ yìí. Ibẹ̀ láti máa rí sí àwọn tó ṣe dání pé wọ́n náà wọ́n máa ń tó àlà, òun lè tó ohun tó rí yẹn. Gbogbo ohun tó bá fẹ́ tó fún yàn, gbogbo ohun tó bá fẹ́ yẹ̀wò fún yàn, dákun yẹ̀wò nítorí Ọlọ́run o, kò sì yẹ̀wò nítorí Ìsìláàmù òdodo, kò yẹ̀wò gẹ́gẹ́ bí tí Ànábì sallallahu alaihi wasallam bá wo dáadáa. Má gbé sáré, má sì sọ di ohun tó ń jẹ ó jẹ tó wọn náà mọ̀ wá lá nǹkan bẹ́ẹ̀ ni tó mọ̀ wá sáré pé báyìí ni mo ti wọ́n náà ti ń fi gba nǹkan lọ́wọ́ rẹ̀, ó ti gbé nǹkan kan wá, wọ́n sì bẹ́ẹ̀ fún un. Gbogbo gbé sí ojú ọ̀nà ẹ̀sìn fún tó ń pé nígbà tó bá jẹ́ nǹkan tùnú ni, tó o bá fi ìyẹ̀wò dáadáa fún tẹ́ẹ̀jọ ìyẹ̀wò ní ó máa lékún, yóò sì máa ràn kàn wípé kí ìdùnnú yìí báyìí kó bọ́ sọ́run lọ́wọ́. Èyí náà ni ohun tó ń ṣe ká ní pé yóò máa jẹ́ ìfẹ́ láàrin ara wa nígbà tó fi nǹkan fi rìn. Ohun tó fi rìn ẹ̀ mọ́tò lọ wá ìtumọ̀ tí ò dáa kó tó wá kó wàhálà bá ọmọ ọlọ́mọ, kó wàhálà bá ya aláya, kó wàhálà bá kọ ọlọ́kọ, kó wá máa wá bá ìgbésí ayé wọn kó máa bàjẹ́. Ìjẹ́ àwọn eléyìí báyìí ó jẹ mọ́ àlá dáadáa nígbà tá a bá lá àlá dáadáa tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ká kọ́ nípa àwọn ẹ̀kọ́ bẹ́ẹ̀ ká sì mà. Ìjẹ́ ní ṣókí, tá a bá rí ohun tó dáa, jẹ́ ká dúpẹ́ fún Ọlọ́run, ká bẹ̀ Ọlọ́run lérè kọ́lọ́run kó jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́. Ẹ̀sìn ní ohun tá a rí yẹn ká dunnú lérè, ká sì fi ràn yàn, ká sọ fún yàn. Níta bá fẹ́ wá ìtumọ̀ tí ò bá fẹ́ yé wa ń bẹ̀, ká wá ìtumọ̀ tí ó dáa. Ǹjẹ́ insha Allah ẹ tún máa bá wa ká lọ níbi ọ̀rọ̀ alálàádé. Ọlọ́run ò ní ṣe mí àtẹ̀yìn lẹ́ni tí ó lálàá kó lá o, orin náà lọ́lọ́run fi máa wá o.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah wa sallallahu wa sallam ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Lẹ́ẹ̀kan sí, a tún dún ọpẹ́ fún ọba wa, ọba tí ń dáàbò bò wá nígbà tá à ń bẹ lóòyẹ̀, nígbà tá à ń bẹ ní kedere tá à ti sùn. Òun náà ní sì ń dáàbò bò wá nígbà tó ṣe ká ní pé a bá sùn. Torí nígbà tí ọmọ èdè ènìyàn bá ti sùn, kò tún sí nǹkan kan mọ́. Ọlọ́run náà nìkan ní ṣẹ́kù, ní wọ̀ tó fún wa, ní wòsì fún wa, gbogbo ohun tó fẹ́ fi hàn wá, gbogbo ohun tí ṣe ìtọ́nù ń bá bọ̀, Ọlọ́run náà nìkan lẹ́ni tí ó ń mójútó gbogbo bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà tá a ṣàlàyé, tá a mú mélòó kan wá nú ẹ̀kọ́ tó jẹ mọ́ àlárí, min àdáàbí ru'ya su'il makruha, nínú àwọn ẹ̀kọ́ tó yẹ kí ẹni tó lálàá bú, wọ́n ń lé ẹ lójú wọn ní àdáná fi ń lé ẹni, wọ́n fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ ẹni, wọ́n fẹ́ fìyà jẹ ẹni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní wọ́n fẹ́ sọ ẹ́ sí kànga ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n fẹ́ bá sọ lára rẹ ní aláàbò tó láwọn. A ní òun láti lè ní ẹ̀kọ́ ẹ̀sìn o. Tó o bá lálàá tí ò da, àwọn tó yẹ kó o nílẹ̀kọ́ náà lábẹ́ sọ yìí kó o mú dání. Àkọ́kọ́, bí yàn bá ti lálàá nǹkan bẹ́ẹ̀ ni, al-isti'adatu billahi min sharriha, òun láti lè lẹ́sẹ̀kẹsẹ̀ ọwọ́ àbò lọ́dọ̀ Ọlọ́run, ọwọ́ sísọ ọtọ lọ́dọ̀ ọba Allah kó dáàbò bò ẹ́, kó sọ ẹ níbi aburú àlá kí àlákàlà tó láwọn wọ́n ṣe ìta, ó sì ó tọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba, ọba tó nàbò, kó má ṣe yẹ ya ṣètọ́nù, kó dáàbò bò ẹ́ kó lọ́wọ́ ṣètọ́nù, kápá ṣètọ́nù má ká ẹ. Ohun tí ṣètọ́nù sì ń fi ń rẹ̀ tó jẹ́ àlá burúkú yìí báyìí, kó má ṣẹlẹ̀ sí gbèsè àyè ó wàá sọ rí. A ní kó wá sọ rí wọn, àní kó lọ́dọ̀ yẹn kan, a ní kó lọ́dọ̀ yẹn kan kó lọ sọ ohun tó rí ń bẹ̀ ni. N ò sọ bẹ́ẹ̀. Wọn àní kó lọ ka, wọn àní kó lọ gbé ara sójú ọ̀nà tó lè bọ́ ń bẹ̀ mọ́ o. Wọn ní kó wá sọ rí kó níbi nǹkan kí nǹkan tó rí. Anabi sallallahu alayhi wa sallam ó ní idha ra'a ghayra dhalik, ìgbé tí à ń bá lálàá yàtọ̀ sí àlá dáadáa tá a ti sọ nípa rẹ̀ wá lọ, mimma yakrah, inú nǹkan tí yàn kórìíra, tí yàn ò fẹ́ kí wẹ̀ kó séyàn, kódà yàn ò gbọ́dọ̀ fẹ́ kí wẹ̀ sọ̀tá ẹni tí yàn kọ̀ tó fọkàn fi kórìíra rẹ̀, fa innama hiya mina shaitan, kọ́mọ̀ pé ohun tó ń rí ní nǹkan tí ò dáa yìí o, àtọ̀dọ̀ shaitan ló ti wá. Ẹni ẹ̀kọ́ ẹni ègbè kí ló kàn? Ànábì ní falyasta'idh min sharriha, lẹ́sẹ̀kẹsẹ̀, fawriyan, lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn gbọ́dọ̀ ṣe kí ni? Ó wá ìsọ́ látara ohun tó rí tí ò dáa ni. Àníwọ̀ náà ni kò bẹ̀rẹ̀ ẹsẹ̀ òfin kọ́yàn kan lọ́rùn. Mùsùlùmí náà ni máa ń gbé ibda bi nafsik, bá nàbí ṣe sọ ni gbogbo nǹkan rí ìwọ náà, wọ́n náà ló gbé. Mùsùlùmí alágbára ni mùsùlùmí, gbọ́wọ́ ẹ̀ wọ́n náà ni kò gbé dání lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n sọ pé ilẹ̀ mọ́, ilẹ̀ bá mọ́, màá lọ bì kan, màá lọ́dọ̀ babaláwo kan, màá lọ́dọ̀ onífá kan, màá lọ́dọ̀ kíníkà kan, màá lọ́dọ̀ wòlíì kan, màá lọ́dọ̀ àfáà kan, ọ̀ débẹ̀ o. Anábì ti kọ́ ẹlẹ́kọ̀ọ́, anábì lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni kò, lẹ́sẹ̀kẹsẹ̀ ni kò ti rí ohun tó rí tó dáa ni kò rí lẹ́ẹ̀kan náà. Ó sọ fún Ọlọ́run ọba tí ń dáàbò bò ó ni mọ́sá ìdáàbòbò ẹ kúrò níbi àlàtọ̀ọ́lá tó ń gbóhun tó bá tilẹ̀ jẹ́ àlá tó jẹ́ àlá Abú. Ohun tí mùsùlùmí máa ń ṣe ni kí ni? Máa wá ààbò nípa rẹ̀. Látòhun yẹn, lórí ìṣesí yẹn náà ló ti bẹ Ọlọ́run pé kọ́lọ́run má jẹ́ kó wọlé tó ẹ̀. Ó kígbe, ó sábà Ọlọ́run, ó lè ṣe ìtọ́nù jìnnà lẹ́sẹ̀kẹsẹ̀ kó òun gbèsè ayé rẹ̀. Ẹlòmíràn wọ́n ní kó lè ṣe ìtọ́nù jìnnà, ó tó ń gba ṣe ìtọ́nù láyè, òun gba aláyè títí ilẹ̀ fi mọ́. Wọ́n ní tí ilẹ̀ bá ti mọ́ nísìnyí, ìgbésẹ̀ wà tí ń gbé. Ìgbésẹ̀ wo ló wèé? Àní wọ́n ní o ṣe nǹkan lẹ́ẹ̀kan, kó yọ ṣètọ́nù tó wá ní tó wá fi nǹkan búfin rẹ̀ nù, kó lè jìnnà gbé mi pẹ̀lú àjọ nípàdé.
Àìsàn gangan náà o, ìmọ̀lẹ̀ pẹ̀lú òkùnkùn lè pàdé o. Ohun tó gbé wá gbẹ́wò ẹ kó wá bò lẹ́sẹ̀kẹsẹ̀, onílẹ̀ bá mọ́ oníṣẹ̀ tó gbé ẹsẹ̀ olóògbé. Ibi tó ń lọ gangan, àwọn ọmọ ṣẹ̀ṣẹ̀ ìtánì ni wọ́n. Ibi tó ń lọ gangan, àwọn ọmọ ṣẹ̀ṣẹ̀ ìtánì wọ́n ló mọ̀. Wọ́n tó o bá jẹ́ mùsùlùmí, ànábì ti kọ́ ẹlẹ́kọ̀ọ́ o, gbẹ̀kọ́ ìsìláàmù o. Àní aká nẹ́kọ̀ọ́ ìsìláàmù ń gbèsè ayé wa, òun náà ní ìsinmi wa. Ànábì wa ni kò tí ì tán bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà tó bá ti lè wá sọ kò wá sọ rí kóun níbi ohun tó rí. Ànábì ní inú ẹ̀kọ́ tó kàn, an yabsuqa aw yanfus an yasari salasa. Ọ wá ṣe tuẹ̀ tuẹ̀ àwa la ní ìyọ nǹkan kó lẹ́nu ohun tó rí ìkóso ní kó má jẹ́ bẹ́ẹ̀ mọ́. Ó ṣe sí àwọ̀ òsì ẹ lẹ́mẹ̀ẹ́ta. Wọn ní wọn akẹlẹbẹ́ o, kò sáà ti jẹ́ pé àwọn ìfán itọ́ ẹnu ẹ̀ kó jáde pẹ̀lú atẹ́gùn mẹ́ta sọ́wọ́ òsì ẹ. Alẹ́ ní kò gbé kó torí gbogbo nǹkan tí ò bá ti dá léyìí tó pọ̀, ọwọ́ òsì ni wọ́n ń gbà wá. Kó ba gbogbo bẹ́ẹ̀ ni kó bá jẹ́ lẹ́ẹ̀kan náà. Gbogbo tó ń jẹ́ ṣe ìtọ́nù fẹ́ lò lẹ́fì máa rí àwọn ẹlẹ́gbẹ́kẹ́gbẹ́, ọwọ́ òun náà fi ń kíra wọn, ọwọ́ òsì ni. Kò sì sí nǹkan tá a ṣe, nǹkan tí ò bá dá, ọwọ́ òsì náà la fi ń yanjú rẹ̀. Ọ̀wọ́ náà wàá sọ àyè yẹn gẹ́gẹ́ náà ni ànábì ní ibẹ̀ náà ni kò ṣe sí lẹ́sẹ̀kẹsẹ̀, kò ṣe lẹ́mẹ̀ẹ́ta, kò ṣe tuẹ̀tuẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kó kàn mí. Ohun tẹ́ ẹgbẹ́ ẹgbẹ́ ewu yí padà mẹ́ta ó fún wọn, ó dá padà síbẹ̀ ni. Ànábì ní bẹ́ẹ̀ ni kò ṣe o. Wa yuqina bi annaha lan tadurra. Ó sì ní lọ́kàn ní àdìọ́kàn bí àwọn mùsùlùmí tó kù sí kan ní al-aqida. Bí àdìọ́kàn yẹn ó ní ládìọ́kàn tó gbọ́dọ̀ ṣe iyèméjì sí wípé ohun tí wọ́n gbé wá, ohun tí wọ́n ṣe tọ́nù gbé wá yìí kò ní nǹkan kan bú kan tí ó kó bá òun gbèsè ayé. Ó fọkàn balẹ̀ lórí rẹ̀, òun là ń pè ní al-yaqinul jazim. Ó ní ìfàyàbalẹ̀ lérí, ó jòkó sí rẹ̀ lẹ́yìn iṣẹ́ tó ti ṣe yóò jòkó sí rẹ̀. Ó ní ẹ̀sìn oníkó lọ́bì kan mọ́, ó ti bàá jẹ́, ó ti bàá jẹ́ náà nìyẹn. Ó dá padà gbẹ̀rù fẹ́lẹ́rù. Ànábì ní ó ṣe mẹ́ta tòẹ̀tòẹ̀ mẹ́ta, wàá fọkànbalẹ̀ wípé ohun tó rí yẹn kò ní nǹkan bú kan tó ṣe ń gbèsè ayé rẹ̀. Ó fa ó gbọ́kàn sérí bẹ́ẹ̀ ni mùsùlùmí yìí mì má mì níbẹ̀ ni gbọ́kàn sérí ẹ̀ pé ohun tá a rí kò lè ṣe nǹkan kan. Yìí ni tí àwọn ti yanjú nǹkan yẹn. Àní kò lọ́dọ̀ bàbá aláwọ̀ ohun tó yẹ kó yanjú fúnra rẹ̀, òun lọ fi wàhálà fi wá wàhálà fúnra rẹ̀, òun lọ fowó fi wá owó. Àwọn àgbàlagbà yìí sọ pé ẹni tó bá ra ìyòyì ó kọ náà ni, ẹni tó bá fowó fi òyòyì náà ní ń kọ́, tó lọ kó ọ tó lọ fi òyì fi kóyì fún ọ tí ì ríran tẹ́lẹ̀, ọ tó wà lọ kọ́ àìsàn òyì pé ń gbó mọ̀ ló mọ̀ ṣubú dànù ni o. Ànábì ti kọ́ alẹ́ kọ́ báyìí ló sì ṣe bẹ́ẹ̀ náà ló yẹ kí mùsùlùmí mójútó. Ànábì sallallahu alaihi wasallam wọ́n ní fa idha halama ahadukum hulman, ní àkàngbá rí àlá bó lálàá bó láàrin yín, Ànábì ní inú àlá tó ṣe ká ní kókó ríra, Ànábì ní falyabsuq, yẹn pé kó ṣe tọ̀ẹ̀tọ̀ẹ̀ ní ẹ̀mẹ́ta ẹgẹ́ bó ṣe wá ní ẹgbàá wá mi. Ànábì ní falyanfuth, kó ṣe ní ẹ̀mẹ́ta, kó ṣe tọ̀ẹ̀tọ̀ẹ̀ ní ẹ̀mẹ́ta sí ọwọ́ àyànsáàrì, sí ọwọ́ òsì rẹ̀. Waliyata'awwadh billah, kó wá bò lọ́dọ̀ Ọlọ́run lórí ohun tí ó rí. Kìíní yìí báyìí kò lè kà ìpè tá a bá wo ohun tí Ànábì sọ yìí, ó sopọ̀ mọ́ kí ni àkídà wa tó ń gbígbà tánàbí pa àdìsí yìí. Ànábì ní fa innaha lan tadurra, kò sí ìnira kan tí ó rí látara ohun tí ó lá ní àdá kókókó nígbà tó bá ti lè ṣe ohun tí Ànábì sallallahu alayhi wa sallam tó gbé kalẹ̀ fún wa. Lẹ́yìn ìgbà tó bá ṣẹlẹ̀ ìbùsẹ̀ àtàhàwùl anil jambi alladhi nama alayhi, gbé orí ìrọ̀kùn eré ibùsùn bó tó bó ṣe sùn tẹ́lẹ̀ ẹni orí ìhà tó sùn sí ẹ ń gbé sìláàmù ní ká sùn sí ìhà ọ̀tún wà abẹ́ sùn, ṣe ń gbé ìhà ọ̀tún náà ló wà ní kíní ẹ̀mí ṣẹlẹ̀. Ànábì ní kó yíra po ìgbé kó padà sí ìhà òsì tó ń gbé àgbà tí kíní ṣe ó ń gbá ìhà òsì lòún wà ní kíní lòún fi lẹ́la bú ni. Ànábì ní kó yí sí ìhà ọ̀tún. Anabi sallallahu alayhi wa sallam ó ní wal yatahawwal an jambihi alladhi kana alayhi, eré ìhà tó wà ní kó yíra kó. Èyí ni ó máa mọ́ tó wà wípé ohun tó rí láì dá ni òun ti yípo, kò sí bẹ́ẹ̀ mọ́, kò ṣẹlẹ̀ mọ́, a ti yí dà. Ànábì ní wọ́n náà gẹ́gẹ́ fún wa rẹ̀, iṣẹ́ rẹ̀ ni ó wọ́n náà ni kò sí báwọn látìgbà tó ti rí kíní yìí báyìí.
Tafa'ulan bitahawulika bitahawul tilka alhal, lẹ́yìn tó fi máa níran kan wípé tó bá ti lè yípo yìí o, gbé kinní tó ṣẹlẹ̀ yìí, eré ìṣesí tó wà yìí o, o ti yí kó lè rí ìṣesí náà, ohun tó ń rí yẹn o ti yí dà sí ìka dáadáa. Lẹ́yìn ẹ̀yìn náà, ẹ̀kọ́ tá Ànábì tó kọ́ wa, an yakuma fayusalli, bí agbára bá wà fún yàn lẹ́sẹ̀kẹsẹ̀ tó rí ohun tí ò dáa ni tó ti ṣe àwọn akátá kà síwájú yìí, ó dìde ó sì mú náfìlà wá. Ànábì ní falyakum falyusalli, kó dìde kó sì mú náfìlà kó kọ́ lọ́dọ̀ Ọlọ́run pé èyí tí mo rí ìwọ Ọlọ́run má jẹ́ kó ẹ kú lẹ́yìn, má jẹ́ tó wú ẹ, má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi o, Ọlọ́run náà lọ́ba àbò dáàbòbò mi o. Tó ń pé as-salatu luju ila Allah, kí à rántí Ọlọ́run pẹ̀lú ìrun, àbò ló jẹ́ fún mùsùlùmí, àbò ló jẹ́. Bí a bá ti ń kírun tó ń yẹn náfìlà tó bẹ Ọlọ́run, à ń pé àyè kan wà nù ohun tó jẹ́ àyè sujud, àyè tá a máa ń forí fi sọlẹ̀ fún Ọlọ́run pé Ọlọ́run nìkan ló tó tá a gbèrè wa kalẹ̀ sílẹ̀ ńlẹ̀ fún. Níbi àyè yìí ló bẹ Ọlọ́run tààrà ń bẹ̀ pé ohun tó ń rí lálàábù yìí o, kọ́nà mọ́jẹ́ ó sì òun tìran-tìran, ló bẹ Ọlọ́run sórí rẹ̀. Jẹ́ ànábì mú wá bẹ̀ fáwọn mùsùlùmí náà ẹ̀kọ́ náà, àwọn ẹ̀kọ́ tí ẹni tó lálàábù láti lè tún mú dání, alla yaqussuha ala ahadin. Ohun tó wá rí láì dáa yìí, aláàbù tó ńlá yìí, kó má pàtẹ fún yẹn kan o, kó má lọ sọ fún yẹn kan o. Wọn ànábì ní kó má sọ fún yẹn kan ló sì ń sáré kiri rẹ̀ nìyí. Ṣé ń gbé òun nẹ́kọ̀ọ́ ẹ̀sìn, òun náà ló ń darẹ̀ ẹ̀ láàmú. Sáà ti lọ sọ́dọ̀ àwọn olùmọ̀ kan kó ẹlẹ́kọ̀ọ́ ẹ̀sìn gbẹ̀sìn. Àwa tá a jẹ́ Yorùbá, ẹ jẹ́ ká gbẹ̀ Islam, ká gbẹ̀kọ́ ọbẹ̀ dáadáa. Àwa là ń bú yẹn pé yẹn ò nẹ́kọ̀ọ́, àwa là ń bú yẹn pé kò nẹ́kọ̀ọ́, asálọ́mọ ni ó sì tẹ̀ ń sọ ló máa sọ̀rọ̀ sí yẹn ni. Wọn náà bí ẹ̀sìn ń kọ́ gbẹ̀kọ́ ẹ̀sìn gbá wọn ànábì gbé wa kò lè nísìmí sallallahu alayhi wa sallam. Ànábì ní o gbọ́dọ̀ sọ fún yẹn kan o, wọ́n pàtẹ́ fún yẹn kan. Wala yatlubu tafsiraha aw tafsiraha. Má lọ wá ìtumọ̀ pé ẹ bá mi tó ohun tí mo rí yìí báyìí náà tí wọ́n ń gbaṣọ lára mi, ṣé kìí ṣe pé wọ́n fẹ́ gbọ́ láàmì, ṣé kìí ṣe pé ló nẹ́yìn kaba yìí mo rí o, ẹ̀hún ń bà mí o. Á ní kó má lọ wá túmọ̀ rẹ̀, wọn náà ní kó yanjú ẹ̀, kó sì nífọ̀kànbalẹ̀ ń pé kò sí nǹkan kan mọ́. Wọ́n ní o má lọ bìkan, ó tún wá ń lọ pé òun lálàá kan lánàá, lánàá ọ̀dá o, ọwọ́ tó rẹ́ lómi ó tún ní òun lálàá kan lánàá, ọwọ́ ń kó nbì kan bọ́ síbì kan, ọwọ́ ń pariwo ààrẹ àwọn bó ṣe ń pariwo ẹ̀ kalẹ̀ tẹ́ bó ṣe ń pariwo ẹ̀ kiri bẹ́ẹ̀ náà lèmi ní kọ́mọ ó sì ti rí nǹkan tí ò dáa, káwa náà ṣe sábà bí nǹkan tí ò dáa fún ẹ. Ẹni tó jẹ́ ẹni eku tẹ́lẹ̀ ẹni lónìí, àá náà gbìyànjú ẹ̀ bí o ti rí lówí, ẹni tó rí náà ó mọ̀ jẹ́ bẹ́ẹ̀ fún ẹ lọ. Wọ́n mọ́ sọ nǹkan tí ò dáa kí nǹkan tí ò dáa ń bà wẹ́ ẹ kó ń bà tọ̀ ẹ́ kiri. Má sọ ohun tí ò dáa kí nǹkan tí ò dáa ń bà tẹ̀lé ẹ lẹ́yìn. Ànábì ni má sọ, má wí, mọ́jà ń gbọ́, mọ́jà ń rí. Bẹ́ẹ̀ ni mùsùlùmí máa ń tẹ̀lé ọ̀run tá ànábì sọ. Ànábì sallallahu alaihi wasallam hadith tá à ń bá bọ̀ tẹ́lẹ̀, ànábì ní wala yazkuha li ahadin, kó má ṣàlàyé ẹ o, kó má wí fún yẹn kan o, fa innaha la tadurra. Tí o bá ti wí fún yẹn kan, ànábì ní kò ní ní lára. Ànábì ní tó o bá ti wí fún yẹn kan aláàbò yìí, tó o bá ti lọ la fún yẹn kan, tó o bá ti pè fún yẹn kan, kò ní ní lára. Ìtumọ̀ ń pé wal mafhumul mukhalafa, àgbọ́yé lódì kejì ní wípé àtọ́ bá lọ sọ ìnira lè dé gbábẹ́ o, ìnira ohun tó ń sá fún náà tó tó fi lọ sọ yẹn, o tún lè kíní àtún lè padà wá ṣẹlẹ̀ o. A ní o sọ fún Ọlọ́run ọba nígbà tí kíní ìṣẹ̀lẹ̀, kó tẹ̀lé ìlànà nẹ́bì bá a ṣe mú wálẹ̀ kọ́ yìí, kó mẹ́kọ̀ọ́ yìí kó mú dánilẹ̀ ọ̀kan kó wọn náà kó kọ́ kalẹ̀ tí kíní yìí bá ti ṣẹlẹ̀ kó o sì máa ṣe lẹ́yọ̀ kọ̀ọ̀kan bí tí ànábì sallallahu alayhi wa sallam ṣe ní ká ṣe. Ǹjẹ́ yìí báyìí tàbá wà àwùjọ lẹ́nìí, inú nǹkan tí ń dábàá mi jẹ́ báyà, tí ń jẹ́ ohun tó ṣe ká ní pé ń pani lómi ẹkún, òun náà ní pé ọ̀gọ̀rọ̀ nínú àwọn mùsùlùmí bánàbí ti ní kí wọ́n máa ń sọ nípa àlàábù yìí, àwọn náà ni wọ́n ń kọ́ àlàábù kí. Wọ́n gbé lọ́dọ̀ wọn àfáà, wọ́n gbé lọ́dọ̀ wòlíì, wọ́n gbé lọ́dọ̀ wọn ìmáà, wọ́n gbé lọ́dọ̀ wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n máa kiri kiri pé wọn lálàkà lánàá o, àlàábù ni o, wọ́n máa wá fa wọn lọ́wọ́ kí. Àwọn náà ẹlòmíín máa ọmọ ilé ẹni tó mà látú pé a bá mọ lọ́dọ̀ bàbá yìí nísìnyí, gbogbo ohun tó wà mẹ́lẹ̀ ọkọ̀ọ̀kan ló ń ṣàlàyé. Ànábì sallallahu alayhi wa sallam ó ní ká máa lọ̀rọ̀ àlá wa, máa lọ̀rọ̀ fún yà.
Kọ́dà ẹni Ọlọ́run máa ló tó bá ti já àlàábù ni má sọ fún. Àlàábù ànábì ní ká má sọ fún èèyàn kan. Bí yẹn bá lè àgbẹ̀kọ́ ànábì sallallahu alaihi wasallam, ó kọ́kọ́ jèrè, ó gbẹ̀san látara ń pò gbọ́wọ́n sí ànábì lẹ́nu sallallahu alaihi wasallam. Sísọ tó sọ àlàábù ìtòlá, sísọ tó sọ ni tó o bá ti sọ fún yàn kan, ó ti ṣe Ọlọ́run náà, ó ti tẹ̀lé ìlànà ànábì sallallahu alaihi wasallam, ó kọ́kọ́ gbalada. Lẹ́yìn náà ó tún padà tó rí ìtúsílẹ̀ látara nǹkan tí ó ní orí láìda. Wàláyé kí ló ta tí ò pé, wàláyé bí ara rẹ̀ kí ló ta tí ò pé ẹ, tó o bá ti sọ fún yẹn kan, ó tẹ̀lé súnà nàbì sallallahu alaihi wasallam. Gbogbo ẹni tó bá ti tẹ̀lé súnà nàbì yuthabu alayhi, wọ́n san lẹ́san lérí rẹ̀. Lẹ́yìn náà ohun tó rí láìda ni Ọlọ́run ò tún lè jẹ́ kó sí ẹ́, ó torí ìtúsílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tó ń gbó tẹ̀lé ìlànà nàbì sallallahu alaihi wasallam. Gbogbo àlá tí yàrá ti wá ńlá tó jẹ́ àlá tí ó dá, alla yata'ajjal al-mar'u fi ta'wil ru'ya. Wọ́n sáré kiri lẹ́ẹ̀kan náà, ee ee ee, lẹ́sẹ̀kẹsẹ̀ kánjú ni mo gbọ́dọ̀ mọ ẹni tó wà ń bẹ́ẹ̀, mo gbọ́dọ̀ rí di ẹni tó gbọ́dọ̀ rí di báwo ló ṣe ń lọ. Báwo ti kánjú tó ti ń kánjú kiri, tó ti ń kánjú lè ò tí ì mọ̀ bí gbé kílẹ̀ ń mọ́ ni. Wọ́n fẹ́ sọ òru di ọ̀sán lẹ́ẹ̀kan náà, wọ́n fẹ́ sọ dàárọ̀ pé ee lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́ẹ̀kan náà. Yóò gbọ́dọ̀ kánjú, tó ń pè kánjú yìí tẹ́lẹ̀ al-ajalatu mina shaytan. Gbogbo tó bá ti rẹ́ ní kánjú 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 kánjú, ṣèitánì náà ló wà ń bẹ́. Tá a bá ti ń gbé kinní ìbá yìí yàtọ̀ sí nǹkan tẹ̀sí ni tó kíyẹn tètè lọ sí, tó bá lè jẹ́ nǹkan míì ni tẹ̀sí sọ pé tó ìyẹn máa ń sáré sí ni, ìyẹn máa ń kánjú ni. Gbogbo ìkánjú tó bá kún ni ó ń gbé kíni àtọwọ́ ṣèitánù ni. Jẹ́ kíyẹn máa sáré, torí kíní tó rí yìí kò tí ì ṣẹlẹ̀, kò tí ì ṣẹlẹ̀, ó sì tó kù ní ohun tó ṣe ká ní pé ń bọ̀, tó bí wàá kánjú kọjá àyè, ó súnmọ́ kí wọ́n gbé ìkánjú rẹ kó fà wọlé, ìkánjú rẹ kó jẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ. Látara wípé ọmọ èdè ènìyàn gbọ́dọ̀ ní ohun tó ṣe ká ní pé ó ní ìfarabalẹ̀, ìsúnmọ́ Ọlọ́run lórí gbogbo ohun tí ó lè máa ṣe. Ẹni tó sì jẹ́ ẹni tó lálàá, nínú àlá tó lá, ẹlòmíì kì í ṣe ń gbó lálàá bú o, tó bá ti lálàá bú, àwọn ẹ̀kọ́ tó yẹ kó tẹ̀lé wọn la sọ yìí. Ẹlòmíì kò lálàá bú, ó ń parọ́ nú àlá ni. La ilaha illallah. Ẹlòmíì tó máa parọ́ nú àlá, ohun tí ò rí anú òun rí, tí ò sì gbọ́dọ̀ jọ́bẹ̀ lọ́dọ̀ mùsùlùmí. Mùsùlùmí àyè parọ́, ẹlòmíì parọ́ títí ó tún gbé irọ́ yìí, ó tún gbé wọnú àlá. Wọ́n fi ń sọ wípé òun lálàá òun rí nǹkan kan tí kò sì rí nǹkan kan. Tí ṣètọ́nù bá wá ń lòyàn níbi àlá, èèyàn gbọ́dọ̀ máa wá fi eré tí ṣètọ́nù ń fìyàn fi ṣe, kí àtọ́ àmọ́ wá lọ sọ́dọ̀ èèyàn fi máa lọ sọ pé mo rí nǹkan báyìí o, ṣètọ́nù ní sì ń fi ẹbí ṣeré lójú ìran. Wọn ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì ti jágbe má arákùnrin kan tànàbí lé, látàrí pé arákùnrin yìí tó jẹ́ ọ̀kan náà wọn lábáwọ̀ oko, Ọlọ́run lálàá ka anna ra'sahu quta, òun lálàá ó dà ní pé bẹ́ẹ̀ ní pé eré tòun wọ́n gé eré tòun lọ, òun lálàá pé eré tòun wọ́n gé, fayatba'u, eré ìgbà tó wọ́n gé eré báyìí, kódà eré báyìí wípé wọ́n ń gé eré tòun báyìí, òun lálàá pé wọ́n ń gé eré tòun báyìí, òun tún tẹ̀lé wọn, òun tẹ̀lé eré náà. La ilaha illallah. Anabi sallallahu alayhi wa sallam, nígbà tí anabi sọ ìtaàkùn yìí sọ bẹ́ẹ̀ fún anabi sallallahu alayhi wa sallam, anabi ní la tukhbir, má jẹ́ má sọ gbólóhùn yìí jáde, bitala'ubi shaytan bika fil manam, eré tí ṣètọ́nù ń bẹ́ẹ̀ ṣe, tí ń ṣe pẹ̀lú ẹ̀ lójú àlá, tí ṣètọ́nù bí ẹbí jẹ́ eré tí ń bẹ́ẹ̀ ṣe ni, má sọ fáwọn yẹn, torí èyí ni kì í ṣàlá gidi ká. Ìpé mùsùlùmí tó bá rí àlá gidi tó jẹ́, ó lè jẹ́ òdodo, ó sì lè jẹ́ àlá tó jẹ́ nǹkan tó bá ẹ̀ lẹ́wù. Anabi sallallahu alayhi wa sallam, èyíkéyìí tó bá ti lè jẹ́ mẹ́, anabi ti kọ́ wa lẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ anabi sallallahu alayhi wa sallam òun ni ká mú dání. Èyí ló fi jẹ́ pé àwọn dọ̀wọ́ àbí àwọn nǹkan tí àwọn olùmọ̀ ti rí tí wọ́n ti kó kalẹ̀ wípé báyìí ni láàmú sọ sí Òun láti fi máa lò ó sí níbi àlá tí o bá lá, àtẹni tó ní tó fẹ́ lá àlá, tó fẹ́ sọ fún wa nípa àlá tó lá, pé ẹni tó fẹ́ lá àlá tí ń lálàá nísìn tó náà ń lálàá aláti ń pé ó tọ̀hún yẹn, wọ́n láti lè bọ́ kúrò níbi irọ́. Ẹni tó ti ń parọ́ nígbà tí ò tí ì sùn tẹ́lẹ̀, nínú wọn náà ló wà, ó tó wá sì lè sùn ló jí lóní òun rí nǹkan kan nísìn. Eléyìí àlá tí tó náà ń lé yẹn, ó súnmọ́ kó jẹ́ irọ́ pàtó ní pé ojú ayé gangan gangan tẹ́lẹ̀, irọ́ náà ní pa. Ẹni tó fẹ́ sọ fún wa nípa àlá, kàbẹ́ni tí ó fẹ́ rí àlá bú tó sì fẹ́ tí tó fẹ́ tẹ̀lé ìlànà ànábì, kò gbọ́dọ̀ sọ fún yàn. Kódà ó bá lálàá bú sí yàn, ó gbọ́dọ̀ sọ fún tó ń gbóhùn lálàá báyìí sí ẹ o. Ọlọ́lá bú sí yàn tó lọ sọ pé nǹkan báyìí fẹ́ sí ẹ, ó pa ó tọ̀hún ni, ó fẹ́ jọ́ gbáyé mọ́ ni. Ànábì ni máa ń sọ wọn náà ni kó o tètè gbé kó o fún kó o tẹ̀lé ìlànà ànábì, kó bí Ọlọ́wọ́n bá kó sì nígbàgbọ́ sí pé bó o ṣe ṣe bí ànábì ní ká ṣe yìí o, kì í tọ̀ mọ́ ò lè ṣe kí ni, ò lè kan lọ́wọ́lọ́wọ́. Ǹjẹ́ gbogbo ẹni tó fẹ́ sọ fún wa kó òun lálàá kò gbọ́dọ̀ jẹ́ òpùrọ́ ọ̀yàn, ó sì gbọ́dọ̀ jẹ́ nǹkan tó sì ká ní pé ohun òdodo náà ní fi ń jẹ, ohun òdodo ní fi ń mu, ìgbésí ayé òdodo ní gbé, òdodo ló so mẹ́wù tí wọ́n ń lò, gbogbo ìgbésí ayé ẹ̀ lórí òdodo ló wà. Ó sì gbọ́dọ̀ jẹ́ nǹkan tó sì ká ní pé ó jẹ́ nǹkan tí ó mọ nǹkan tó dà níbi ká jẹ èyí tó ń jẹ́ ó jẹ, níbi ká jẹ́ ọmọlúàbí, níbi nǹkan tó sì ká ní pé a máa ń jẹ́ ọmọlúàbí sí. Tí gbogbo ẹni tó bá jẹ́ pé kò jẹ́ ọmọlúàbí, ẹ̀ṣẹ̀ ní lọ́tùn, ẹ̀ṣẹ̀ ní lósì, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ̀yìn pé èyí gẹ́gẹ́ ló máa ní ohun tí ó máa lápa nínú ìgbésí ayé rẹ̀. Ó wà lóòyẹ̀ ni, ó wà lójúfò ni, kàbó sùn lọ ni, tó ń pé tó bá ṣe ká ní pé inú ẹ̀ṣẹ̀ náà ní yí sí, ẹ̀yìn pé nǹkan ẹ̀ṣẹ̀, nǹkan ẹ̀ṣẹ̀, nǹkan ẹ̀ṣẹ̀ náà ni ó máa pọ̀, òun náà ni ó máa rí níbi nígbà tí bá ń sùn lọ. Ìjẹ́ gbogbo ẹni tí ó fẹ́ láàlá, àlá tó o bá lá, àlá yìí òun láti lè sọ́ra kò mọ́ lọ gbé àlá yìí kò lọ gbó fẹ́ni tó rí dì kankan ní ká ṣàlàyé ẹ̀ fún ẹ. Ìgbìngbọ́n fẹ́ máa ṣàlàyé ẹ̀ fún ẹ náà ni wọ́n tó kọ́ bẹ́ẹ̀. Ẹnì pé Malik Misra ńgbà náà, nígbà tó fẹ́ àlá tó lá, nígbà tó fẹ́ lọ tó mú àtúmọ̀ rẹ̀ tó lọ gbé fáwọn tó gbé fún àwọn méjì tí wọ́n rí kankan sí, wọ́n rí kankan sí. Fasala Yusuf, àwọn á béèrè lọ́dọ̀ Yusuf, Yusuf ṣẹ̀ṣẹ̀ wá ṣàlàyé fún pé báyìí ni, báyìí ni, báyìí ni, báyìí ni. Ẹni tó bá mọ̀ nípa nǹkan kàbẹ́ ní tọ́lọ́run bá fi yé, òun náà nìyẹn máa ń súnmọ́ o. Kọ́mọ yẹn pé òun wá ìtúsílẹ̀, ó tó wá lọ sọ ara ẹ má bí tí ò yẹ kó sọ ara ẹ bá. Ẹ̀yin ọmọ ìyá wa àwọn jù lọ, gbogbo ẹni tóun náà bá wá ń pé tó Ọlọ́run fún òun ní ìmọ̀ nípa pé kóun lè tú kinní yìí ní nǹkan tí wọ́n gbé wá fún ní nǹkan dáadáa tóun lè tú síbi tó yẹ kó tú sí, kọ́ mọ̀ pé iṣẹ́ yìí báyìí, àníyàn àkọ́kọ́ lérí rẹ̀ tóun fi tó àtaqarrubu ila Allah subhanahu wa ta'ala. Òun fẹ́ fi lágbájá fi súnmọ́ Ọlọ́run, òun fẹ́ ṣe kíní ìtorí tọ́lọ́run ni, kọ́lọ́run má jẹ́ kóun sì ibi tó yẹ kóun gbé lọ, Ọlọ́run má jẹ́ kóun gbé lọ bẹ̀, kó béèrè ọ̀nà lọ́dọ̀ Ọlọ́run. Bákan náà kó sì jẹ́ nǹkan tóun náà mà nípa gbogbo ohun tó jẹ máa kíní ọ̀hún, kó jẹ́ nǹkan tó jẹ́ òye wà nítòsí, kó sì jẹ́ nǹkan tó jẹ́ ẹni tó bẹ̀rù Ọlọ́run, tó páyà Ọlọ́run, tó jìnnà sí gbogbo ohun tó ti jẹ́ nǹkan tí ò dáa. Tó bá ń gbé ohun tó wá gbé wá fún òun náà, òun náà ò fẹ́ máa rí ìtumọ̀ dáadáa fún tó kọ́mọ́ ti yóò àti sọ pé tó Ọlọ́run tó fẹ́ ẹlòmíì jù mí lọ o, ẹlòmíì tó Ọlọ́run tó ṣe máa, Ọlọ́run tó máa ń lo ẹlòmíì ní sábàbí ire jù mí náà lọ o, ò ní jẹ́ ká lọ sọ́dọ̀ lágbájá, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí ló díwá kó, wàláhì ó tún fi lé wa kún ni. Kó jẹ́ nǹkan tó lè máa mú nàṣíhà dáadáa wá fẹ́ni tó gbé àlá wá sọ́dọ̀ rẹ̀, kó gba nímọ̀ràn dáadáa, kó sọ̀rọ̀ Ọlọ́run fún, kó sọ̀rọ̀ ànábì fún, kó sì jẹ́ nǹkan tí ó mọ̀ bu àṣírí ohun tí wọ́n bá gbé wá fún. Ẹ̀yin ọmọ ìyá wa, àwọn aburú tó wá pọ̀ níbi àlá tí ń fà tó ṣe ká ní pé àlá sọ ẹlòmíì dẹni tó ṣe ká ní pé kò gbára lé Ọlọ́run mọ́, àlá ló gbára lé, àlá yìí wá gbé ó yọkò níbi ẹ̀sìn, ẹni pé kò dúró tọ́lọ́run mọ́, kò dúró tẹ̀sìn mọ́, látara ohun tó rí ó dẹni tó ṣe ká ní pé ẹ̀sìn bọ́ kó lára sí fò lọ. Àlá yìí ń ṣe sábà bí ojó ìpáyà ó kó sẹ́mi ẹlòmíì. Tánàbí sọ pé kò ṣe báyìí pẹ̀lú ògùn Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, ohun tó rí láburú yìí kò lékè. Jẹ́ Ó yẹ kí mùsùlùmí kó nígbàgbọ́ dáadáa, kó má kó ojú síra rẹ̀ lọ́kàn. Àwọn náà ta fẹ́ túmọ̀ àlá fún yàn, ká jẹ́ nǹkan tó ti gẹ́ ni pé aríran dáadáa mọ ohun tí à ń sọ, tó fi kó mọ́ nígbà wà náà àlá tó fi wàhálà fi kún wàhálà fún yàn o. Ká ṣọ́ra wa dáadáa, torí àlá ó ti sọ lémi ìdílé ahoro lónìí. Àlá ti ba lémi jẹ́, àlá ti pín ọkọ àti ìyàwó. Àmọ́lálà ń pé àtijọ́ yìí tí n fi bímọ lágbájá ló wà ń bẹ́. Mo lálàá ń pé tí n fi owó tó wò dó sọ́wọ́ mi lágbájá ni. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n ti fún mi ní wọ́n ti kódà bẹ́ẹ̀ ni bí mo ṣe mọ́ rí náà nìyí. Àlá ó ń fọ́lé ni o, àlá ń túlé o, ká ṣọ́ra dáadáa. Àlá sì ń gé àárín èèyàn méjì, àlá sì ń bí ọ̀tẹ̀ ní ọ̀tẹ̀ tó ṣe ká ní pé kò lè tán, tó ń pé Ọlọ́run ọba náà nìkan òun lọ́ba tó pé. Ọlọ́run ọba nìkan òun náà ló rán Ànábì sallallahu alaihi wasallam sí wa wípé o tọ́wọ́ bá ti di bí ọ̀wọ̀ àlá, ká má lọ wájú o, ká má lọ ẹ̀yìn o. Èyí tá a bá rí tó bá jẹ́ dáadáa, ká dúpẹ́ fún Ọlọ́run ọba lérí rẹ̀, ká sì sọ fún ẹni tó ṣe ká ní pé ó jẹ́ olólùfẹ́ wa. Èyí tá a bá rí tá a bá ní pé ó jẹ́ àlábú, ká tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lórí rẹ̀. Tá a bá lọ gbé lọ sọ́dọ̀ àwọn tó ṣe ká ní pé wọ́n jẹ́ àwọn mu'abbir, àwọn tí wọ́n ń fúnyàn ní ìtumọ̀ àlá, tí àwọn náà gangan wọn ò sì nímọ̀ kankan lórí ohun tó fẹ́ gbé wá fún wọn, tí wọ́n bá bẹ̀ sí yí sọ́tún, tí wọ́n yí sósì ni, àfọ́lé, àbàlẹ́ jẹ́, àbẹ̀bí jẹ́, àbàlújẹ́, gbogbo nǹkan tí ń tò tẹ́lẹ̀ kò lè tó máa o. Ǹjẹ́ Ìsìláàmù ti mú wa tá a fi máa gbádùn dáadáa? Bàbá alálàá, ìyá alálàá, àlá tá ń láhùn tá a bá ní gbà àlá Abú ni, wàláhì ẹ̀yà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká tẹ̀lé ìlànà Ànábì sallallahu alayhi wa sallam, ká béèrè fún kí wọ́n sì fún wa. Òun ni ká máa lò lórí nǹkan tí abálálàlà kó bàjẹ́ wípé ibi àlá yìí náà ni àfọ́bí wa, àfọ́lé wa, á pè ọkọ pẹ̀lú aya, á pè ọmọ pẹ̀lú bàbá. Ohun tí ń tò tẹ́lẹ̀ ni a wá fi àìtò, a wá fi ọ̀tẹ̀, a fi ba ìgbésí ayé wa jẹ́. Abẹ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala, ọba tó ṣe àlá àwọn ànábì rẹ̀ ní àlá dáadáa, ní àlá ayọ̀, ní àlá àbùkún, gbogbo àlá tí gbogbo ohun tọ́lọ́run fi máa ràn wá náà kó máa jẹ́ nǹkan ayọ̀ ni. Bàbá sùn lọ, Ọlọ́run má jẹ́ á rí ìrúkú rí. Bàbá wà lójú oorun, ká má rí òkú rí, kí òkú rí má wà wá. Ká jẹ́ nǹkan tá a máa tẹ̀lé ìlànà ànábì níbi tá a fẹ́ sùn, ká wá làlá, ká sàlàlá, ká wáyé tó dáa, ká ṣe ká bí Ọlọ́run ká tó wọlé wa. Nígbà a fẹ́ wọlé, a fẹ́ sùn, ká sàlàlá, ká sùn lórí ìhà ọ̀tún, ká tẹ̀lé gbogbo àwọn àdúrà tá a bá tẹ̀ wá mọ̀ kankan. Kò sí ayatul Kursi ká kà, kul huwallah, kul a'udhu bil falaq, kul a'udhu bin nas, ká gbé àwa sọ́dọ̀ Ọlọ́run ọba kó ló di wípé a sùn, ká má wàá gbé àwa sọ́dọ̀ ṣètọ́n, kí ṣètọ́n mo wá fi wá fi ṣeré, kó máa fi nǹkan tí ò dáa kó fi máa ràn wá ní ojú ọ̀hán. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله